Má tẹ̀lé lẹ́gọ̀fà àwọn èèyàn pẹ̀lú pé kọ́ ọ má wẹsẹ̀ o. Má jẹ́ kán kó bá ẹ o. Má jẹ́ kán kó bá ẹ o. Ní tèmi fẹ́ sọ nìyẹn o. Àkóbá ọkàn rí gbogbo àwọn tí wọ́n ní tí wọ́n àwọn tí wọ́n ní bulletproof lọ́wọ́ lánàá tí wọ́n ní kán dànù, wọ́n kó bá wọn ní o. Gbogbo ẹni tó ní traditional bulletproof lọ́wọ́ lánàá tí wọ́n sọ fún un pé in the course of religion, tán sọ fún un pé kó lọ dànù, àkóbá lórí o, wọ́n kó bá ní o. Má jẹ́ kí wọ́n tàn ẹ́ o. Inú ayé tá a wà yìí, ogun ló wá jà o, ogun ló wá jà o. Ogun tó ọdẹ wá jà kì í ṣe ogun, kì í ṣe physical war ló wá jà o, spiritual war téèyàn ó dẹ̀ fi kú ni ọmọ ìjà ogun yẹn. Òdodo ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Èmi ò kì í tàyàn mẹ́ẹ̀ní, èmi ò kì í tàyàn. Wasn't like ogun tó wá jà láyé is not a physical war but spiritual war. Táwọn kan bá wá délé ní tó bá ń sọ pé kò sí jálàbí, kò sí jálàbí, wọ́n fẹ́ gbálẹ̀ gòfà fún ẹni o. Má jẹ́ kí wọ́n tàn ẹ́, má jẹ́ kán kó bá ẹ. Àwọn kan ti ń sàbámọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ló ń mú àwọn kan sàbámọ̀? Ni pé àwọn kan wọ́n ti fẹ̀sìn bojú, wọ́n ti gba tí ó dáa. Ṣé gbogbo ohun tí àwọn ẹlẹ́sìn, àwọn tí wọ́n gbé ẹ̀sìn wá, ṣé gbogbo ohun tí wọ́n bá lọ́wọ́ bàbá wa ni ọ̀dà? Ẹ dákun, kéèyàn kan sọ pé òkìgbé ọ̀dà, kéèyàn kan sọ pé ayẹta ọ̀dà. Tá a bá ti condemn spiritual ayẹta táwọn bàbá wa ń ṣe, ó yẹ ká lè condemn ayẹta tí àwọn ọlọ́pàá ń lò. Ẹ jẹ́ gbé kínní sínú làákàyè o. 36 ni o. Ẹ wọlé, ẹni yẹn dà. 36 ni o. Use your 36, use it very well. Don't let anybody deceive you. Ẹni tí ń condemn tí ń bẹ lọ́wọ́ rẹ tó dáa yẹn, ntí ntó nínú ilé ó burú ju tí wọ́n ní lọ́wọ́ yẹn lọ, torí pé wọ́n gbé síta ló jẹ́ ọmọ condemn ẹ̀. Ẹ rí i pé àwọn òyìnbó wọ́n ṣe òòṣà ju àwa dúdú lọ, ṣùgbọ́n nígbà tán dé ń jò ní ìkíni wọ́n ṣe, wọ́n condemn gbogbo àwọn nǹkan tí àwọn bàbá wa tí wọ́n ń lò tó jẹ́ ìwúlò. Wọ́n condemn, wọ́n sọ ewé di ẹbọ fún wa. Wọ́n ní gbogbo ẹni tó bá ti ń jáwé, tó bá ti ń wágbò, à ń pè lẹ́lẹ́bọ, à ní oníṣègùn ni, kò mọ̀ níwájú Ọlọ́run. So ẹni tí bá ti ń já ẹni tọ́lọ́run bá dá ọ̀mọ́, kò mọ̀ níwájú Ọlọ́run. So ẹni tí bá ti ń lo egbò tí Ọlọ́run ọba dá fún wa ká máa fi ṣèwòsàn ara, kò mọ̀ níwájú Ọlọ́run. Nígbà tí wọ́n gbé ìyìn rere dé, láwọn àwọn tí wọ́n wá gbé ẹ̀sìn fún wa, àwọn mùsùlùmí náà dé, àwọn kan tán jẹ́ lákatakítí, àwọn yẹn náà bẹ̀rẹ̀ sí ní condemn pé ẹ̀ bá ti ń gún ọṣẹ láwọn. We have our traditional way of making soap. We have our own traditional way of making soap. Ọṣẹ dúdú láì pọ̀ nǹkan kan mọ́ is an herbal medicine, very hygienic medicine. Is an herbal medicine. Ọṣẹ dúdú láì mix nǹkan kan mọ́mọ́ tí mix nǹkan kan mọ́. Ká tó wá sọ pé tó bá fẹ́ lò fún kòkòrò, ó ní tó máa mix mọ́. Tó bá fẹ́ lò fún nárun, ó ní tó máa mix mọ́. Tó bá fẹ́ lò fún kípa òtà ọmọ ká ọ, ó ní tó máa mix mọ́. Èmi ò kì í tàyàn, ṣùgbọ́n o ò lè tàn mí kí n gbà fún ẹ. O ò lè tàn mí. Tó o bá ń tàn mí, màá máa yín mú sí ẹni, because mi ò ń ṣe ẹni téèyàn lè tàn. Nígbà táwọn kan wá dé tí wọ́n condemn gbogbo àwọn nǹkan yìí, ṣé gbogbo ohun tí wọ́n condemn lọ́wọ́ àwọn bàbá yìí, ṣé náà ni ọ̀dà? Ewé kódà, egbò kódà, ọṣẹ lílò kódà. Àwọn dẹ̀ ń fi machine ṣe ọṣẹ Lux, wọ́n fi machine ṣe ọṣẹ sódà, wọ́n fi kẹ́míkà po ọṣẹ papọ̀ fún wa. Wọ́n níyẹn ni ká máa lò. Ọṣẹ dúdú tiwa kò dáa. So ẹni tá a bá ti bá ọṣẹ dúdú lọ́wọ́ ẹ̀, ẹlẹ́bọ ni. Ẹni tá a bá ti bá ọṣẹ dúdú lọ́wọ́ ẹ̀, olóògùn ni. Whereas ọṣẹ dúdú yẹn gan, ó dáa ju ká lu ọṣẹ kẹ́míkà lọ. Ká máa fi ọṣẹ dúdú wẹ̀, wàláì, ó dáa ju ọṣẹ kẹ́míkà ẹ lọ. Ẹni tí wọ́n fi ọṣẹ dúdú wẹ̀ dáadáa, ẹ̀ẹ́ rándanrandan ọ̀rọ̀ àṣìṣọ ọ̀rọ̀ ni pé tí ìbá ti ń lọ ọṣẹ dúdú, yóò tètè léwu lórí, ó tètè fẹ́ léwu lórí. Ẹ ọ̀ ń bímọ lóòjọ́ tí ń léwu lórí. Sí ọṣẹ kẹ́míkà tá ń lò yẹn, ọṣẹ kẹ́míkà tí ń ba nǹkan jẹ́, tí ń ba àwọ̀ ara jẹ́, tí ń ba nǹkan jẹ́ lára.
Tó o bá lọ ṣe kẹ́míkà, tó o bá dán lénìí, ara ẹ̀ ń padà máa rí sàkóso, because kẹ́míkà ni wọ́n fi pò. Ọṣẹ dúdú tó jẹ́ natural herbs, natural herbs, ìyẹn ni wọ́n condemn. So àwa ti rí i pé ẹni tá a bá ti bá ọṣẹ dúdú lọ́wọ́ ẹ̀, a máa wá wò gẹ́gẹ́ bí ẹni tí ọmọ tó ń ṣe. Ntọ́jà kí n jáde ṣe fídíò yìí, ó ti tó bí ọlọ́jọ́ mélòó kan, mo rí pé ọ̀rọ̀ kan ń jẹ lórí social media, TikTok ní Facebook ní, táwọn kan sọ pé jálàbí ọ̀dà, jálàbí ẹ bá ń jẹ jálàbí kò yẹ lẹ́bọ ni, àyàwó àlùkùránì wo lọ sọ pé ká ṣe jálàbí? Ẹ sọ fún ẹni tí ń ṣe tó sọ pé jálàbí yẹn ọ̀dà, ẹ sọ fún un pé kì í ṣẹni re, ìkànnì, kì í ṣèyàn dáadáa. Ìwọ tó condemn jálàbí, ìwọ ń kó yàn lọ sí Mọ́kà, òun kò yàn lọ sí hajj. Ṣé gbogbo wa láṣẹ ní license àti kó yàn lọ sí umura? Ṣé gbogbo wa la ṣe máa ní license ẹ̀ lọ́wọ́? Ṣé gbogbo wa la ṣe máa ní license àti kó yàn lọ sí Mẹ́kà? Ìwọ ti rọ́nà àbáyọ láti máa jẹun, òkèlè rẹ ti ń pọ́n. Ṣé iye tí wọ́n ń gbé èrò Mẹ́kà ni wọ́n ń gbà lọ́wọ́ wọn? Ṣé iye tí wọ́n ń gbèrò umura? Arákùnrin tó sọ pé jálàbí ọ̀dà, tí ń condemn jálàbí, pé ayé àlùkùránì tó bá sọ pé ká máa ṣe jálàbí, ẹ mú jáde. Èmi náà wàá fẹ́ sọ fún ọ pé ayé àlùkùránì tó sọ pé tó o bá ti fẹ́ kòyàn lọ umura o, máa gbowó lọ́wọ́ wọn, máa fi wọ́n ṣe jẹun jẹun. Ibi tí wọ́n ti ń jẹ nìyẹn. Òun kòyàn lọ sí ájì, òun kòyàn lọ sí umura, ọ̀dẹ̀ ń gbowó lọ́wọ́ wọn. Ṣé iye owó plane ló ń gbà lọ́wọ́ wọn? Ṣé iye owó ticket ló ń gbà lọ́wọ́ wọn tí wọ́n bá fẹ́ ṣe tọ́lọ́run? Ṣé ẹ mọ̀ pé umura àti ájì tọ́lọ́run lálá fẹ́ lọ ṣe? So definitely ẹni tó bá fẹ́ kóyàn lọ, ó yẹ kó náà fi ṣe tọ́lọ́run pé ah, gbogbo tí n bá ṣe wàhálà tí mo bá ṣe o, kọ́lọ́run ọba kó fi sẹ́mẹ́lẹ́sàn rẹ o, tó bá dé àlìkìyámà kọ́ lọ́ máa gba àlìjẹ́nà. Ìwọ fi Ọlọ́run búra pé o ò fi owó kún o tiẹ̀, kò tiẹ̀ possible. Tìjára ló ń ṣe, okòwò ló ń ṣe. Òun fún àwọn èèyàn, àwọn tó ń fún ní ambassador, ó ti lórí ibi tó gbé wọn sí, ó ti ní percent, ó ti ní iye lórí iye èèyàn tán bá mú wá, ó ti ní tí wàá máa fún wọn láwọn tó fún ambassador. Lórí iye èèyàn tán bá mú wá ní percent tí wàá máa fún wọn. Ó ti ní iye tẹ́jọ́ agree sí lórí iye èèyàn tó bá wá látọ̀dọ̀ wọn. Báwọn tí wọ́n fún yàn ní ambassador ṣe ń ṣe nìyẹn. Kí nìyẹn? Ǹjẹ́ ànábì gbowó lọ́wọ́ àwọn èèyàn láti kó èèyàn lọ sí ájì? Sí ànábì gbowó lọ́wọ́ àwọn èèyàn láti kó èèyàn lọ sí umura? Ìwọ dẹ̀ bọ́ sórí TikTok, ó bọ́ sórí social media, mo kàn ń wò, mo ń rẹ́rìn pé kí ló dé táwọn èèyàn ọmọ tọkàn náà gbèsè ayé wọn náà, tó jẹ́ pé tí àwọn èèyàn bá ti rójú, wọ́n á wá máa ti ọwọ́ bọ ìjọ ọmọnìyàn àwọn kan tó ẹ̀sẹ̀ fẹ́ dìde. Ọ̀nà tí wọ́n fẹ́ bàjẹ́ yìí, torí pé lọ́n ti ní kí wọ́n máa rí ọ̀nà àbáyọ, ó ti ń rí àwọn èèyàn kó lọ mọ́ Mẹ́kà, ó ti ń rí àwọn èèyàn tú jẹ, owó umura tó ń gbà lọ́wọ́ wọn, owó hajj tó ń gbà lọ́wọ́ wọn, ó ti ń rí tiẹ̀ níbẹ̀. Ọlọ́run ti ní kó máa rọ́nà lọ níbẹ̀, eléyìí ni kò tì bọ́. Ọ̀nà táwọn kan tọ́lọ́run tó wá là fáwọn kan, táwọn kan náà fi ń jẹun. Ṣé gbogbo èèyàn ló lè dádúrà ṣe ni? Tó bá jẹ́ tí gbogbo èèyàn bá jẹ́ aládùúà, pásọ̀ ò ní róúnjẹ jẹ mọ́. Òdodo ọ̀tí mẹ́bẹ̀ nìyẹn. Tí gbogbo èèyàn bá jẹ́ aládùúà tó lè dádúà ṣe, àfọ́ ò ní róúnjẹ jẹ mọ́. Àwọn kan ń bẹ tó jẹ́ pé àfi rọ̀ wọ́n lọ́rùn kan ṣàdúrà. Àwọn kan sì bẹ pé wọ́n ṣàdúrà gan-an ní rí àdúrà. Kí náà máa ṣe? Wọ́n á tọ ẹni tí wọ́n bá lérò pé Ọlọ́run wà lọ́dọ̀ rẹ̀, wọ́n á tọ ẹni yẹn lọ. Ẹ dákun, ọ̀rọ̀ mi rí báyìí, ọ̀ya ẹja ṣerú àdúrà báyìí, ẹja ṣàdúrà báyìí. Ọlọ́run bá wọ́n dẹ̀ lò ní sábàbí. Àwọn bàbá tànà wọ́n ṣe fá àwọn tí ń ṣe jálàbí, tí wọ́n bá mú un tí ọ̀dà ọmọ nìyẹn, jẹ́ ká bá wọn wí. Ní tí ń bẹ́ẹ̀ nìyẹn, ní tó yẹ ká là nìyẹn. Àwọn tí ń ṣe jálàbí, tí wọ́n bá yàwó yàwó sùn in the course of jálàbí, obìnrin ò lè gba wájú ẹlòmíì kọjá, yóò rí pé òun bá obìnrin yẹn sùn, yóò gbowó lọ́wọ́ ẹ̀, yóò tún já lólè ara, yóò gbowó lọ́wọ́ ẹ̀, yóò tún bá sùn, torí pé ìyẹn ń wá ọ̀nà àbáyọ sí ìgbésí ayé ẹ̀. Bẹ́ẹ̀ náà ni bọ́kùnrin wá, ẹ ti mọ dèdè ìṣòro tó gbé wá, ẹ tún fi kún ìṣòro rẹ̀ lọ ní. Irú àwọn yẹn ni ẹ jẹ́ bá wí. Kì í ṣe ẹ lè, you can never condemn jalabi because of àwọn miscreants, àwọn ọ̀ tàbá àwọn evil person Tí wọ́n ṣe ibo ni òsì kàńdá. Ààrẹ ààrí ọlọ́pàá tí ń kóbá fún àwọn olè ni tájọ ń jalè. Ààrí sọ́jà tó náà ń darapọ̀ mọ́ àwọn olè tí wọ́n jọ ń jalè. Ṣègbà tá sì rí bá tó láti wọn pé àsì kàńdá lélẹ́yìí, kò síbi tí ò sí kàńdá. Káwáàdì torí pé wọ́n mú ọlọ́pàá tí ń kóbá fún àwọn olè, káwá sọ pé gbogbo tí ń jẹ́ ọlọ́pàá pátá ni ọ̀dà ńlá. Ká nítorí pé wọ́n mú sọ́jà tó ń kó aṣọ sọ́jà fún àwọn olè tó náà ń darapọ̀ mọ́ wọn tájọ ń digun jalè, káwá ní gbogbo tí ń jẹ́ sọ́jà ọ̀dà rárá. Àwọn tẹ́ rí wọn, àwọn tán mú un náà dáa, àwọn yòókù dáa. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ àáfàá tó bá jẹ́ àáfàá oníjálàbí, àáfàá àkọ́mọ ní kí ó wà, àáfàá oníwàásí wà, àwọn àáfàá náà lé sí wà tó yẹ pé jálàbí ni wọ́n bèèsì lé lórí ni wọ́n ń ṣe, táà ṣe nǹkan kan mìíràn. Tá a bá lànàbí, ànàbí ò ṣe jálàbí, ànàbí ò ṣe jálàbí, ànàbí ṣe jálàbí, sànàbí ò ṣe okòwò ní. Gbogbo ohun tá a bá ti gbé kalẹ̀ tó bá ti ń di owó fún wa is jálàbí. Gbogbo ohun tá a bá ti gbé kalẹ̀ tó bá ti ń lè jẹ́ káwọn èèyàn darí sọ́dọ̀ yín wá máa ná nǹkan yẹn, wá máa nájà nǹkan yẹn, jálàbí ni. Kí ló dé táwọn èèyàn lágbọ̀ọ́yé náà? Àwọn sàábé ṣe jálàbí fànàbí, wọ́n ṣe jálàbí, ànábì rán wọn ṣẹ́, ó rán wọn lọ sí ìletò níbi tán pé ká ṣe wáàsí lọ. Wọ́n dẹ̀ dé abúlé yẹn, àwọn ará abúlé yẹn ò gbà wọn lálejò, wọn ò dá wọn lóhùn, wọn bá wọn sọ, wọn àjẹ kan dúró. Ejò sì sá kan jẹ nínú àwọn ará abúlé yẹn débi pé ó ń pọ̀ kàkà kú. Wọ́n wá padà lọ bá àwọn àlejò tájà wọn sàbí ànábì pé ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ejò ti sá ọmọ wa kan jẹ. Àwọn sọ fún pé ọ̀dà, kí lẹ́ẹ̀ fún wa, kí lẹ́ẹ̀ fún wa? Ó yẹ fún wa lẹ́ran kan, torí pé àwọn sàbẹ̀ tán dábúlé òun ni ebi pa wọ́n débẹ̀ ni. Àwọn ará ìletò yẹn ò wá gbà wọ́n lálejò, ebi sì ń pa wọ́n. Wọ́n wá lé wọn pé ká má dúró, ká má dúró, àwọn fẹ́ gbọ́, àwọn fẹ́ gba Islam, tọ́rọ́ ti ń gbúrò ànábì pé yọ sọ àwọn di mùsùlùmí, àwọn àdẹ̀fẹ́ gba, àwọn fẹ́ gba Islam. Wọ́n wá lé wọn, àwọn fẹ́ ká dúró. Lábẹ́ bẹ́ẹ̀ lejò ti sá ló ti sá kan jẹ́nu wọn. Àwọn yẹn fún wọn lẹ́ran o, wọ́n gbẹran lọ́wọ́ wọn o. Wọ́n dẹ̀ ka fatia sí ojú ibi tí ejò ti sá ẹni yẹn jẹ, ara ẹni yẹn dẹ̀, ara ẹ̀yí dẹ̀ yá. Wọ́n dẹ̀ gbẹran, wọ́n gbẹran. Kí nìyẹn? Ṣẹ́rí, ẹ jẹ́ ká mọ tá a máa sọ, ẹ jẹ́ ká mọ tá a máa sọ. Èmi kàn àwọn tí wọ́n bá oríṣiríṣi èèyàn ló ti wà. Ẹni tó oníkálukú ni kọ́ mọ tó fẹ́ fúnra ẹ̀, kó ní má sì gbàtàn jẹ, má gbàtàn jẹ. Tí n bá jogún nǹkan kan lọ́wọ́ àwọn baba ńlá kú bàbá mi nísìnyí, èèyàn kan ò lè sọ pé kí n dànù, ń tọ́jú ẹ̀ ní. Tí n bá tiẹ̀ lò ó, tí n bá rí i pé kò tí ì wúlò fún mi, ń tọ́ máa tọ́jú ẹ̀ ní o. Wọ́n tó ní mọ́lù lọ́wọ́, oògùn àlùwò, oògùn ayẹta tó jogún bá tó lọ kó sódò, ìyá rẹ̀ ó jẹ o, ìyá rẹ̀ ó jẹ o. Ìjọ tó gun, ìjọ tí ogun bá dé, torí pé Nàìjíríà tá wà yìí, ẹ má jẹ́ àtàrà wa, ogun ń bọ̀. Ogun, kódà ogun ẹ̀sìn, ká máa bẹ lọ́ọ̀ ní kọ́lọ́ má jẹ́ ó ṣẹlẹ̀. Ogun ẹ̀sìn ọlọ́mọ àfàìmọ̀ṣẹlẹ̀ rẹ̀ díẹ̀ báyìí ni nílẹ̀ Yorùbá tá a wà yìí. Ogun ẹ̀sìn àfàìmọ̀ṣẹlẹ̀ rẹ̀ díẹ̀ báyìí ni. Àfi ká bẹ lọ́ọ̀ dáadáa lórí ẹ̀, àfi ká bẹ lọ́ọ̀ dáadáa lórí ogun ẹ̀ nílẹ̀ Yorùbá tá a wà yìí o. Ẹ dákan, àwọn títànà, kí ni ohun tí wọ́n fi jagun? Gbogbo àwọn tí wọ́n bàbá wa tí wọ́n ń bẹ́lẹ́gún yàtọ̀ bá ṣe bí ẹn tí Islam bá lọ́wọ́ wọn náà ni wọ́n fi jagun. Ẹn tí Islam bá lọ́wọ́ wọn náà ni wọ́n fi jagun. Ànábì lọ́lọ́run bá jagun o, òṣìṣẹ́ ńlá Muhammad lọ́lọ́run bá jagun. Wájà nínú mi bẹ́ẹ̀ ní àìdí ìsádán wà mí kálífì ìsádán fáàgì ṣe náà fàwọn láyé sìrú náà. Sọ Ọlọ́run lè sọ àyà kalẹ̀ fún nítorí tiẹ̀? Ṣe àyà kankan lè sọ? Ṣe àyà lè sọ kalẹ̀ mọ́ nítorí? Àyà ò lè sọ kalẹ̀ mọ́ nítorí ẹ o. Nígbàgbọ́ nínú Ọlọ́run, gba Ọlọ́run rẹ gbọ́, kó o sì nígbàgbọ́ pé Ntọ́ bá ṣe, wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamin. Mo fẹ́ fi dá yín lójú lẹ́ni pé àti ẹni tí ń ṣàdúà àti ẹni tí ń wẹ ọṣẹ, ojú ọ̀nà kan náà ni wọ́n jọ ń rìn. Má ti ìbú mi o, kọ́kọ́ gbálàyé mi ni o. Ẹni tí ń ṣe àdúà àti ẹni tí tó ń wẹ ọṣẹ, ọ̀nà kan náà ni wọ́n ń rìn. Báwo ni wọ́n ṣe ń rìn ọ̀nà kan náà? Ṣé ẹni tí ń ṣe àdúà ni àdúà rẹ ti jọ́ lójú débi pé o ti wò pé bó o ṣe ṣéun náà ó ti gbà lẹ́sẹ̀kẹsẹ̀? Dey play, máa tanra rẹ. Ṣé bọ́lọ́run ló máa gbà? Ọlọ́run ló máa gbà. Ẹni tí ń ṣàdúrà ò tó bẹ́ẹ̀ kọ́ fọwọ́ gbáyà. Láàrin ọdún kan, ọdún 2, ó lè máa béèrè nǹkan kan kọ́lọ́run má ti ṣe fún ọ. Ọmọ iye tí ń bẹ lọ́hùn ilé lọ́dún ni, ọmọ iye tí ń bẹ lọ́hùn mọ́tò láti láì mọ iye ọdún sẹ́yìn tẹ́lẹ̀. Ẹlòmíì ti wà lórí pé Ọlọ́run dákun, ṣe mọ́tò fún mi, ṣe mọ́tò fún mi, ṣe mọ́tò fún mi. Kí ló dé tọ́lọ́run ò ṣe fún ẹ? Àdúrà rẹ ò tí ì gbà ni, àdúrà rẹ ò tí ì gbà ni. Ọlọ́run, mo fẹ́ lọ ájì, mo fẹ́ lọ umura, Ọlọ́run dákun ṣe fún mi. Ẹlòmíì ọbẹ̀ lọ́run títí tí ó fi kú ni, tọ́lọ́run ò ní ṣe fún un. Ó ní pé àdúrà tó ń ṣe yẹn, Ọlọ́run ẹlẹ́dàá rẹ tó gbọ́kàn léhun, òun ni yóò ṣe kínni, òun ló máa fàṣẹ sí i. Ẹni tí ń wẹsẹ̀ ńkọ́, ta ni ó fàṣẹ sí i? Ẹni tí ń jẹ àṣejẹ ńkọ́, ta ni ó fàṣẹ sí i? Ṣé gbogbo ọṣẹ téèyàn ń wẹ̀, ṣé gbogbo ọṣẹ téèyàn ń wẹ̀ ní ń ṣiṣẹ́? Ṣé gbogbo àṣejẹ ní ń ṣiṣẹ́? Ṣé gbogbo àṣejẹ? Ẹlòmíì fi 300,000, 500,000 ṣiṣẹ́ tí ó fi ṣe, tí ó fi ṣiṣẹ́ sára, tí ó fi gbìyànjú sára rẹ̀, tí ó fi ṣàṣejẹ, tí ó dẹ̀ ní ṣiṣẹ́. Ọdẹ lè ṣe, ó lè, ènìyàn lè ṣe ọṣẹ ₦300, tó jẹ́ pé ₦300 ló máa parí ọṣẹ yẹn, yóò dẹ̀ dàbí ẹni pé ẹ ṣe ọṣẹ yẹn á wá ṣiṣẹ́ bíi pé èèyàn sóògùn owó fún yàn. Ẹni tẹ́ ẹ fún lọ́sẹ̀ yóò tún wá máa béèrè ìjọ mi pẹ̀lú ẹ dákun, ọṣẹ tẹ́ ẹ fún mi ń jò ní ṣerú ẹ̀ kù. Ìwọ gan tó ṣé gan o lè má rántí tó fi ṣe mọ́. Àìmọye bẹ́ẹ̀ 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 tó ti ṣẹlẹ̀ sí mi, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ti ṣẹlẹ̀ sí mi, wàláì, àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ lè fi mílíọ̀nù ṣiṣẹ́, tẹ́ ẹ fi mílíọ̀nù pé kíní àgbo kan bẹ́ o, tẹ́ ẹ pé téèyàn bá wẹ̀, ìgbìyànjú ni, ẹ jẹ́ àṣẹ ná, tẹ́ ẹ dẹ̀ fi mílíọ̀nù ṣe. Ńgbẹ́ bá dẹ̀ wẹ́, ẹ máa retí kí kọ́lọ́hún kó fi báríkà sí, kọ́ sáámi sí. Tọ́lọ́hún bá lóun ò sáámi sí, kí n la fẹ́ ṣe? Bẹ́ẹ̀ náà lẹ́ni tí ń ṣàdúrà. Tọ́ ọba tọ́lọ́ bá ṣàdúrà sí, gbogbo àdúrà tọ́lọ́hún sí lọ́lọ́, gbogbo àdúrà tó ń sí lọ́lọ́hún gbà ní. Ó lè fogún ọdún ṣàdúrà tọ́lọ́hún ò ní gbà. Ó sì lè fogún ọdún wẹsẹ̀ tọ́lọ́hún ò ní gbà. Ẹni tí ń wẹsẹ̀ àtẹni tí ń ṣàdúrà, ọ̀nà kan náà ni wọ́n jọ ń rìn. Don't condemn. Má condemn ọṣẹ fẹ́ nìkankan. Ẹ má wẹsẹ̀ mọ́, ìwọ ṣe ara ẹ̀ náà wẹ̀ sí ni, dẹ̀dẹ̀rẹ̀ ní ẹni. Má wẹsẹ̀ mọ́, kí ló dé tó kí ni problem tiẹ̀? Ẹnu ẹni ṣe ara ẹni fi ṣe orí ẹni ń wẹsẹ̀ sí ni. Ẹ má jàsè jẹ mọ́, ẹnu ẹ náà fi ń jẹ ni. Sẹ́nu ẹ náà fi ń jẹ ni. Ntẹ́mi ká tí mo mọ̀ ni pé fúnra Ọlọ́run gan sọ inú àlùkò, Ọlọ́run gan di sọ fún pé inú ayé tá a wà yóò, òun dá wa sínú wàhálà, òun dá wa sínú wàhálà ni. Inna khalaqnal insana fi kabadin. Ọlọ́run ni mo dá ọmọ ènìyàn sínú wàhálà. Á ṣe ìjọ tó a bá ti dáyé láti bẹ̀rẹ̀ wàhálà, á sì ṣe wàhálà ń kú ni. Ogun tí ń bẹ láyé ó ju ogun Ukraine àti ogun, àbí ogun wo ní ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́wọ́ báyìí, ogun Israeli àti kí ni lọ lógun tí ń bẹnu ayé. Ìwọ táyé bá ti rọrùn fún, bóyá wọ́n ti jagun fún ẹ, mọ́ mislead àwọn tí wọ́n ń bẹ nínú ogun lọ́wọ́lọ́wọ́. Àwọn èèyàn ń bẹ nínú ogun. Tó bá máa dúrà ṣe pa wo ríra rẹ bọnú àdúrà, fi rẹ sínú àdúrà tàwẹ̀, kọ́ ọ máa ṣàdúrà lọ́sàn-án lóru, kó dẹ̀ máa gbàwẹ̀. Nínú ọ̀nà tá a máa gbà jagun nìyẹn. Tọ́sẹ̀ kan bá ń bẹ téèyàn máa wẹ̀, téèyàn tó fi lè ṣẹ́gun, tó máa wẹ̀, tó máa wẹ̀, torí pé kíni Ògún kọ́ ni yóò sàmì sọ́sẹ̀ ń. Orò kọ́ ni yóò sàmì sọ́sẹ̀ ń. Ọba àlùfáà kọ́ ni yóò sàmì sọ́sẹ̀ ń. Ọlọ́run Allah ó ní ọba tó ní gbígbà àdúrà lọ́dọ̀. Ewé ni, egbò ni, ọba tí máa fi kún fáyà kún sí nǹkan ni ó fi kún fáyà kún sí. Ewé kan ò lè dá ṣiṣẹ́ fúnra rẹ̀, ọṣẹ kan ò lè dá ṣiṣẹ́ fúnra rẹ̀, àǹtú kan ò lè dá ṣiṣẹ́ fúnra rẹ̀. Àǹtú tẹ́ ẹ forúkọ Ọlọ́run ọba hàn kì í fẹ́ẹ̀lì ni, ìmọ̀ fẹ́ẹ̀lì. Ẹ lè hàǹtú kó fẹ́ẹ̀lì, ẹ lè ṣàdúrà kó fẹ́ẹ̀lì, ẹ lè wẹsẹ̀ kó fẹ́ẹ̀lì. O lè ṣàdúrà kọ́lọ́run ọba ó gbà á, o lè hàǹtú kọ́lọ́run ọba ó gbà á, o tún lè wẹsẹ̀ kọ́lọ́run ọba ó gbà á. Àlùjànnú kọ́ ní jẹ́sí ó ṣiṣẹ́ o, òpònú èèyàn ní máa ronú bẹ́ẹ̀. Ẹ bá ti ń wẹsẹ̀, àlùjànnú ni ó jẹ́ kó ṣiṣẹ́, dẹ̀dẹ̀rìn ni ẹ́. Ṣe àlùjànnú náà, àdúrà tó bá ṣe náà, sálùjànnú náà ni ó gbé lọ sọ́dọ̀ Ọlọ́run. Kí ló dé tẹ́ ẹ ka gbogbo àwọn nǹkan títí wá kún nǹkan ìbàjẹ́ náà? Ẹni ọba ti ń wẹsẹ̀, ó ti ń ṣèbàjẹ́. Ẹni ọba ti ní ayẹta afọ́bọn, ó ti ní nǹkan tí ó yẹ kéèyàn ò ní, ó ti ní nǹkan ìbàjẹ́. Ṣùgbọ́n ayẹta àwọn òyìnbó kì í ṣe nǹkan ìbàjẹ́, bulletproof àwọn ọlọ́pàá kì í ṣe nǹkan ìbàjẹ́. Ṣùgbọ́n ayẹta tiwa tí wọ́n fi ewé àtegbò ṣe, ẹ mú kinní kan, ẹ mú ojú olóńgbò, ẹ jẹ o, ẹ mú pẹ̀lú èkúrò ojú ọ̀nà, ẹ ṣe ìyá tẹ bá ti mú tẹ ẹ wé ìbọn ò ní ràn yín, ẹ bá ti ṣe ọ̀hún lẹ̀lẹ́bọ ni, ó ti ṣe nǹkan ìbàjẹ́. Ṣùgbọ́n wọ́n lè fi mílíọ̀nsì ra bulletproof. Tán bá lọ́ fẹ́ ta, tán bá lóyìnbó fẹ́ ta bulletproof wẹ̀ sí o, wọ́n à fẹ́ máa tóyìnbó fi ṣe bulletproof wẹ̀ sí yẹn. Wọ́n ṣe tán láti kó owó rọ̀gùnrọ̀gùn lórí bulletproof wẹ̀ sí yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ni wọ́n ní bulletproof t-shirt tí wọ́n máa ń lò láàkó òṣèlú. Bulletproof wears tí wọ́n ní, ẹ máa iye mílíọ̀nù tí wọ́n ń rà, ẹ máa iye mílíọ̀nù tí wọ́n ń rà. Ayẹta tiwa, àwa náà lè kó àwọn èèyàn jọ. Ìwọ tó o bá ní ayẹta tó confirm, ọ̀ya ẹ̀ wá test ẹ̀. Níta bá ti pọ́ confirm, ká promote ẹ̀, ká máa ṣe, ká máa ṣe káwọn èèyàn máa rà á. Ọlọ́run sọ ọ́nú Àlùkùránì pé ẹ má ṣayẹta ni. Ìtọ́lọ́run ọba sọ ni pé látù ṣìríkíbì láàyè, ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Ẹni ọba ti lo bulletproof òyìnbó, ó ti ṣẹbọ, torí yọ gbọ̀kànlé bulletproof tó lò. Tó bá jẹ́ pé yẹn lẹ́fẹ̀ẹ́ sọ pé ẹni tó yẹn àti ayẹta yọ gbọ̀kànlé, tí ẹni ò lo bulletproof òyìnbó tó bulletproof táwọn ọlọ́pàá lò yẹn, tí ẹni ọba gbé sára kò ní gbọ́kànlé, kò ní gbọ́kànlé. Kí ló dé tẹ́ ẹ̀ condemn yẹn, kẹ́ ẹ sọ fún àwọn ọlọ́pàá pé ẹbọ náà ń ṣe, kán má lo bulletproof tán lò yẹn? So torí ìdí eléyìí, àáfàá tí tó ń condemn jálàbí, àṣìṣe ńlá ni o fáfáà yẹn, àṣìṣe ńlá gbáà ni o fún ẹni tí ń condemn jálàbí, àṣìṣe ńlá gbáà ni fún un, torí pé n tó ń gẹ́gẹ́ ń ṣe Mákà tí umura ti ń kó àwọn èèyàn lọ, ájì tí ń kó àwọn èèyàn lọ, jálàbí ní í ṣe. Ìkà sí ni, kì í ṣèyàn dáadáa, ìkà ni, ìkà ni jálàbí ní í ṣe. Ọlọ́run ti fìwọ́ sójú ọ̀nà kan tó ti ń rí jẹ, tó ti ń rí mu. Kí ló dé tó fẹ́ ba ọ̀nà táwọn kan náà ń lò, ọ̀nà tọ́lọ́run ń gbà á sóore fáwọn kan, kí ló dé tó fẹ́ bàjẹ́? Ẹni tí bá ń fi tó bá mú nǹkan míì mọ́ jálàbí tí ń ṣe ni ọ. Ó ń bẹ́ẹ̀ nú àwọn agbèrò Mọ́kà tó náà tó ya 419, tó ya gbájú ẹ̀. Kì í ṣe gbogbo agbèrò Mọ́kà o. Ó ń bẹ́ẹ̀ nú wọn táwọn náà ń gbowó lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ń ná, táwọn kó àwọn èèyàn lọ sí ájì, táwọn káwọn èèyàn lọ sí umura. Ó ń bẹ́ẹ̀ nú wọn. Àrà àwọn tó ń kọ̀ǹpléènì. Ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ wa kan ní 2004 tí mo lọ sí umura, tí mo lọ láàsì, wọ́n gbowó lọ́wọ́ rẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹni yẹn ò padà mú lọ, ẹni yẹn padà dá ọdún mi fún ni, ẹni yẹn padà dá ọdún mi fún ni. So àwọn kàńdá kò síbi tí ò sí bí kàńdá ń bẹnu àwọn tí àwọn agbèrò Mọ́kà, kàńdá ń bẹnu àwọn agbèrò umura. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ àwọn oní jálàbí ṣíṣe, kàńdá ń bẹ níbẹ̀. Àwa nítorí kàńdá tí mẹ́mbẹ̀ káwá kọ̀ǹdẹ̀mù ẹ̀ tó tálè pé jálàbí ọ̀dà sáà bí sí jálàbí, táwọn sọ fún mi pé ànàbí òjì sí jálàbí, táwọn sọ fún mi pé ànàbí òjì sí jálàbí.
So Ọlọ́run ọba ó ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́, yóò sì tún ẹnìkọ̀ọ̀kan wa ṣe. Ẹ jẹ́ á ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Lizanuka ṣaduka, ahọ́n rẹ kìnìún rẹ ni. Tó o bá ti túlẹ̀, yọ pa ọ jẹ. Iná àtìlákìtà yá kùlùkà. Tó o bá túlẹ̀, yọ pa ọ jẹ. Ẹ jẹ́ á ṣọ́ra pẹ̀lú tá a máa sọ. Tó o bá rí ẹ̀rí nínú Àlùkùránì tó ní ká má sí jálàbí, àáfàá wa ọ̀nà òdodo wọn láwọn ò fún ẹni yẹn ní 2 million. Èmi sọ di ₦5 million, máa sọ di ₦5 million. Mú ẹ̀rí wá tó sọ pé ẹ̀ ń bá ti ṣe jálàbí ọ̀wọ̀ náà. Ẹ̀rí, mú ẹ̀rí wá tó sọ pé ẹni ọba ti nínú Àlùkùránì tàbí àdìt, mú ẹ̀rí wá tó sọ pé ẹni ọba ti ṣe jálàbí o yọ ọ̀wọ̀ náà. Aláàjì wa kọ́máàdùn wọn láwọn ó fún ẹni yẹn ní 2 million, èmi ó pàdé á sọ di ₦5 million. Tó o bá ti mú jà ẹ o òjátùn sọ̀hí lọ mú wá fún wa. Tó o bá ti mú jà tó sọ̀hí wù, tó jẹ́ pé gbogbo àwọn tí ó yẹ kí wọ́n, àwọn tí tìfáàkù rẹ̀ bá pé, taari tìfáàkù fún ọ wàá gba ₦5 million. Stop saying katikati, stop saying katikati. Ọlọ́run bá ó ṣe dáadáa fún wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.